Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọdẹ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn Honourable Lẹ́kùtì. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Alárùàbí tó sọ láti ọ̀sẹ̀ tó kọjá lọ tí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Ètò tí máa ń lọ́sọ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀ Ló Láyé. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ tòní, ó dá lórí bí nọ́mbà bó ṣe adọ́nbẹ̀t lórí àwọn tí ó díje election ní Lagos State nínú ọ̀sẹ̀ tí a wà ní inú rẹ̀ yìí. Tí a bá wo dáadáa, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ nínú ìrìnàjò ẹ̀dá yìí pé nọ́mbà ló máa tẹ̀, nọ́mbà ló máa tẹ̀ lọ́jọ́ election. Ohun tí ẹni tí nọ́mbà bá gbè náà ni Ọlọ́run máa gbè lẹ́yìn náà. Nínú àwọn tó fẹ́ díje nínú lọ́sẹ̀ tí ó ń bọ̀ yìí fún Lagos State governorship, tí a bá wo dáadáa, a rí i pé àwọn mẹ́ta ló dà pé wọ́n tayọ jù, wọ́n ju tẹ́lẹ̀ lọ, but àwọn tó tayọ jù ní inú ọ̀tẹ́ pé bá tí ojú wà ní ara wọn, mẹ́ta ni wọ́n. Tí ẹni àkọ́kọ́ ni gómìnà wa Babájídé Sanwó-Olú. Wọ́n bí àwọn bàbá yìí ní June 25, 1965 náà bí àwọn bàbá yìí. Tí a bá wò dáadáa, á rí i pé lápapọ̀ wọn seven nínú according to their kismet, lápapọ̀ seven ni. Then nínú according to the net, then nínú ìrìn àjò wọn yìí, tí a bá wò dáadáa, kí ni wọ́n lò ní ọdún yìí? Yes, tó bá dáadáa, kí ni wọ́n lò lọ́dún yìí? Bàbá yìí lò personal year two ni ló lò ní ọdún yìí, personal year two. Kí ni two sọ nípa rẹ̀? Bó tilẹ̀ jẹ́ pé 11/2 ni, bẹ́ẹ̀ kí ló sọ nípa rẹ̀? Ó sọ nípa two, sọ nípa cooperation. Then kí á tó dá padà sí two, 11 ló wà. 11 dẹ̀ sọ good inspiration, and anything in good inspiration tí 11 bá mú jáde as a master number tí ó bá mú jáde, ẹni tí ó máa bá dùn irú èèyàn bẹ́ẹ̀ ní ọjọ́ tó bá jọ ń dùn kan papọ̀, ẹni máa múra díẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ní ení. Then month yìí, which is March, then personal month tí Sanwó-Olú ń lò for this March, ó sọ nípa five. Five dẹ̀ sọ nípa freedom. Yes, five sọ nípa freedom, ó sọ nípa acknowledge. Five sọ nípa changes. Yes, five sọ nípa what? Ó sọ nípa changes. Then day of election, which is on the 18th March, Saturday, this Saturday, day of election yìí fún personal day Mr. Governor wa Sanwó-Olú, ó sọ nípa five again, which is pé 5 5, month 5, day 5, tó túmọ̀ sí pé changes máa fún bàbá ní ọjọ́ yìí. But changes máa fún bàbá ní ọjọ́ yìí, wọ́n gbàládùra pé kó jẹ́ next level. Mo gbà ní àdúrà fún bàbá Babájídé Sanwó-Olú. Wọ́n máa ń dáṣọ kan, Èkó ló ń pè bí yìí. Bẹ́ẹ̀ ni. So kí Ọlọ́run Ọba ọlọ́jọ́ ní kó ṣe kí ni changes wọn tó fẹ́ wáyé ní this Saturday yìí, kó jẹ́ next level fún wọn, kó jẹ́ continuation. Èkó ní bàjẹ́, ó bàjẹ́ tì. So bí ẹ ṣe lọ́nà, then tó bá yẹn pé ká wọnú ìràwọ̀ ráńpẹ́ nínú ìrìn àjò wọn, táwọn ká wọnú ìràwọ̀ lọ, kakọ̀ sáré wọlé, ká yọ kúrò. Progress wọn pẹ̀lú name wọn náà, ó ní good harmony, ó ní ìbáṣepọ̀ tó ń gbé tó ń sọ pé nǹkan yóò fi ẹsẹ̀ múlẹ̀ ní ohunkóhun tí wọ́n bá ń ṣe àbí tí wọ́n bá gbélé wọn lọ́wọ́. So bí ó ṣe jẹ́ ní ilé yìí. Now, tí abájọ́ wo tí ẹni kejì Agbọ́njọ ń ṣe fàkàjámọ́ àwọn ní ọwọ́, òun la mọ̀ sí Jẹ̀ǹdọ̀. Wọ́n bí ìránṣẹ́ yìí ní November 25, 1977. November 25, 1977 lọ bí ìránṣẹ́ according to the internet. Now, tí a bá dẹ̀ wò dáadáa, kí ni lápàtì ìránṣẹ́ yìí? Six ni, six ni, six sọ nípa, ó ń sọ nípa onions, responsibility. Yeah, oní six sọ ní ipa ẹ̀. But personal year tí ìránṣẹ́ lò ní ọdún yìí, ó jẹ́ 7. Ìyẹn Jẹ̀ǹdọ̀, personal year tó lò lọ́dún yìí, ó jẹ́ 7. Seven dẹ̀ sọ nípa, seven dẹ̀ sọ nípa ariwo, kò sọ nípa ariwo. Seven ò fẹ́ ariwo, seven ò fẹ́ nípa ariwo rárá àtọ̀làtọ̀ nínú ìrìn àjò rẹ̀. Seven ò sọ nípa business, kò dẹ̀ sọ nípa marital life. Ohun tí seven sọ, seven sọ nípa knowledge, understanding, acknowledge ní seven sọ ní ipa rẹ̀. Then kí ọ̀rọ̀ Ọlọ́run kó dẹ̀ jẹ́ kó jẹ́ ní lógún jù nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Wọ́n ti seven sọ nìyẹn. So Jẹ́ńdọ̀ tó wá ń sáré kìtàkìtà wípé òun náà fẹ́ di governor for this year in Lagos State, lóòótọ́ àti ní òdodo, òun náà yẹ fún ẹni tí ò bá jẹ́ gómìnà, fine, but nínú àwọn tó jọ ń jíde mọ́ra wọn lọ́wọ́ yìí, ẹnìkan ẹnìkan ní kàlẹ́ndà máa gbé lẹ́yìn jẹ́ ẹnìkan lọ. Nǹkan tó kọ pé kí Jẹ́ńdọ̀ kókó wà noted, kó wà note ní eré àbẹ̀yẹn ni pé nọ́mbà máa fífọ ẹnìkan ju ẹnìkan lọ. Kàlẹ́ndà ni, no cheating. Kò dẹ̀ sí ẹjọ́ ní fọ́tò. Bó bá ṣe bára ẹ náà, bó bá ṣe rẹ náà, ó sì máa bára ẹ nínú fọ́tò, tó túmọ̀ sí pé kí ló jẹ́ gbàdúrà kó má fìdí rẹmi ní ọjọ́ election, nítorí pé ibi tí wọ́n fẹ́ gbé nọ́mbà tẹ gbà nínú ọdún yìí kò, ó ti bọ́ sí negative side. Then month yìí, personal month tí ìránṣẹ́ lò lọ ní for this month, one ni. One báyìí sọ nípa kí wọ́n dáwọ́lé nǹkan tuntun. Then day of election náà tó jẹ́ personal day fún ìránṣẹ́ yìí tó jẹ́ Jẹ̀ǹdọ̀ náà, ó sọ nípa one náà ní ọjọ́ yẹn náà ni òun náà tún sọ ní ipa rẹ̀. Ó náà ti fi ó tún repeat one ní ọjọ́ yẹn tó yóò jẹ́ pé 711. Mo pé a ti máa yí àwọn onílàkàyè ẹ̀dá. Then third one ní Gbádébọ̀. Third one ní Gbádébọ̀. And then third one tó lè jẹ́ tó jẹ́ Gbádébọ̀ yìí, tí a bá wo date tí òun according to the internet, March 8, 1983 ní ti ogun, nígbà tí lápàtẹ̀ jẹ́ 5. 5 dẹ̀ sọ nípa changes, no, ó sọ nípa acknowledge, ó sọ nípa freedom, tó túmọ̀ sí pé ẹni tó máa mọ̀lúká ní gẹ́gẹ́ bí ìyànjẹ ṣe fi ara hàn nínú ìrìn àjò ayé rẹ̀. But nínú gẹ́gẹ́ bí ohun tí mo bá bọ̀ nínú ìrìn àjò ẹ̀, personal year tó lò ní ọdún yìí, ó lò 9 9 9 ní personal year tó lò lọ́dún yìí. 9 dẹ̀ nìyí, 9 kì í bẹ̀rẹ̀ nǹkan, 9 máa ń ṣe finishing ni. 9 máa ń parí nǹkan ni. 9 kì í bẹ̀rẹ̀ nǹkan, ó máa ń parí nǹkan ní títí ẹni. Now ó wá lọ gbé ìrìn àjò governorship, ó wá lọ gbé, ó wá lọ fi ṣe ìbẹ̀rẹ̀ ìrìn àjò nínú ọdún yìí, tó ń túmọ̀ sí pé tó wáyé gẹ́gẹ́ bí next time ní lógún ní lórúkọ bẹ́ẹ̀ ń bọ́ sínsìn ni pẹ̀lú gbọ́dọ̀ ajẹlọ mùnàká ẹ̀ bẹ́ẹ̀ ni. But ìrìn àjò náà ló gbé sí ibi tí ìrìn àjò ti wọ́ nìyẹn. Kódà nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹni tó ní opportunity jù for this year, òun ni Gbádébọ̀ yìí, according to their numbers. Ẹni tó ní opportunity jù nínú àwọn mẹ́ta ní ọdún yìí ó Gbádébọ̀ ni, to see the reality. But kan tó wà ní ibẹ̀ ni wípé election tó fẹ́ jáde fún for this year, 9 ló lò lọ́dún yìí. 9 náà sọ nípa finishing, Nine kò sọ nípa starting. So ibi tó ti jọ nìyẹn, because nobody ma judge ibi tó náà ti jọ nìyẹn. Then ní for personal month ẹ̀, personal month ẹ̀ nínú ọdún yìí, ó sọ nípa three. Three dẹ̀ sọ nípa ariwo, pleasant. Bíbélì jẹ́ kó yá pé ìró ayọ̀ la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. So èmi gbàládùra pé kọ́nà jẹ́ ká gbọ́ ìró ayọ̀ ní àgọ́ rẹ̀, but kó má gbàgbé pé n tó yẹ kó fi ṣíwájú ló lọ gbé sí gbẹ̀yìn o. N tó yẹ kó gbé sí gbẹ̀yìn ló ti gbé síwájú o. Ó ti gbé fúnra wọn o. Ẹ bá mi sọ fún wọn, ó ti gbé fúnra wọn o. Èpè náà pé bí yìí o, ó ti gbé fúnra wọn o. So ìyẹn lọ bẹ́ẹ̀. Then ọjọ́ election náà ti sọ nípa day three, tó ń túmọ̀ sí pé ọjọ́ election yẹn náà, ọjọ́ ariwo náà ló tún jẹ́ fún ní bákan náà nínú ìrìn àjò ẹ̀. Now, nísìnyìí, ọ̀rọ̀ wa di ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò fún ọmọ ẹ̀ta tí wọ́n lọ fún governor, Lagos State governor. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí wá di ní ìkóríta mẹ́ta, mẹ́ta mẹ́ta, àgbààgbà mẹ́ta tó ń wọ́n di ẹ̀ta, ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò báyìí nínú ìrìnàjò ẹ̀. Ta ni yóò àgbégbá orókè nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Yes, ta ni yóò àgbégbá orókè nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Tó tábà gbọ́dọ̀ bọ̀ dáadáa, Trendsetter ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni, tó ń túmọ̀ sí pé ó lè jẹ lọ. But kan tó kọ̀ ní níbẹ̀ ni pé nine tó ń lò lọ́dún yìí tó lọ fi bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun lórí governor, ibi tó ti gbígbági nìyẹn. Ó lè fà á nípàdé yìí kó fìdí rẹmi. Ìyàn sọ pé kí Ọlọ́run máa ṣe ọ̀la ẹ̀ fún nínú ọdún yìí bẹ́ẹ̀. Nípa ipò tá à ń sọ nípa ẹ̀ yìí, ó lè fà kó ṣe kí ni, kó fìdí rẹmi. Bẹ́ẹ̀ tá a bá sọ nípa opportunity, ó wà very very okay nínú àwọn ìrìnàjò opportunity tí tó kù láàrin àwọn tó kù, láàrin àwọn ẹlẹgbẹ́ tí tó kù. So bí ìrìnàjò election tó ń bọ̀ ní this Saturday bí ó ṣe rí ní eléyìí. So nípa ìdí èyí, mo tún kí gómìnà wa ní ẹ̀ẹ̀kan sí, Gómìnà Sanwó-Olú, congratulations. Ọ̀nà àjẹ́ kí ipò náà kó bọ́ sí àdúrà mi, kí ipò náà kó bọ́ sí lọ́wọ́ padà fún second term, kí Èkó náà kó ṣe kí ni, kó túbọ̀ sàn ábọ̀ ju báyìí lọ. Èkó ò ní bàjẹ́ o, ó bàjẹ́ tì í. Orúkọ mi kò tí yí padà, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, èmi náà ni olólùfẹ́ yín, èmi náà ni wọn tí ìfẹ́ lèmi ṣe mí, èmi gangan lèmi, wọn tí ìfẹ́ lèmi ṣe mí. Orúkọ mi kò tí yí padà, èmi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.